Thank you for the blessing that you have been sending to us since we started. Thank you, Father, because you will yet bless us. Accept our thanks in Jesus' name. Amen. Father, we are here before you again. Send your word unto us. Amen. The word that we need individually, send them unto us. Amen. Bless us all together. Amen. In Jesus' name we have prayed. Amen. Praise the Lord.
Hallelujah.
We glorify God for the opportunity granted us again to be before Him,
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tó tún fi fún wa láti wà níwájú rẹ̀,
to look into His words and to be blessed.
Láti yẹ ọ̀rọ̀ rẹ̀ wò àti láti di alábùkún fún.
Since we started during the first Sunday of this year,
Láti Sunday àkọ́kọ́ nínú ọdún yìí,
except last week when we had a celebration week,
àyàfi ní ọ̀sẹ̀ tó kọjá tí à ń ṣe Sunday àjọyọ̀,
what we, what we have been looking at is the watchword, the confession of faith that God gave to us this year.
Ohun tí a ti ń gbé yẹ̀wò ní ìjẹ́wọ́ ìgbàgbọ́ wa fún ọdún yìí tí Ọlọ́run ti fún wa.
Time will not permit me to go through to summarize again what we have done for those three Sundays.
Àkókò ò ní gbà mí láti sọ àwọn tí a ti kọ́ sẹ́yìn fún bíi Sunday mẹ́ta.
But God has been assuring us that if we will but dwell in His secret place, He will protect us through all harms this year.
Ṣùgbọ́n Ọlọ́run ti fi ń dá wa lójú pé tí a bá ń gbé ní ibi ìkọ̀kọ̀ rẹ̀, ààbò rẹ̀ dájú fún wa ní gbogbo ọdún yìí.
Not only this year, throughout our life, He will protect us in Jesus' name.
Kì í ṣe fún ọdún yìí nìkan, ṣùgbọ́n fún ọjọ́ ayé wa gbogbo ni yóò dáàbò bò wá.
Sunday before the last, God mentioned some things to us that we need to be doing so as to abide in Him and in the secret place of His dwelling.
Ní ìjẹ́ẹ̀dógún, Ọlọ́run sọ àwọn nǹkan tí ó yẹ ká ṣe fún wa láti máa gbé níbi ìkọ̀kọ̀ rẹ̀.
Even though God has been emphasizing His protection upon us,
Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run ti ń ṣe àtẹnumọ́ ààbò rẹ̀ lórí wa,
what God means for us as we dwell in the secret place is more than protection.
Ohun tí Ọlọ́run ní lọ́kàn fún wa nígbà tí a bá ń gbé níbi ìkọ̀kọ̀ rẹ̀ ó ju ààbò lọ.
Protection is very important.
Ààbò ṣe pàtàkì lótìtọ́.
Security is important.
Ààbò ìpamọ́ ṣe pàtàkì lótìtọ́.
But there are other things that God will give to us when we begin to actually dwell in His secret place.
Ṣùgbọ́n ọ̀kọ̀ọ̀kan ló tún wà tí Ọlọ́run máa fi fún wa nígbà tí a bá ń gbé níbi ìkọ̀kọ̀ rẹ̀.
And those are the things that I want us to briefly look at this morning.
Àwọn nǹkan wọ̀nyí ni mo fẹ́ ká gbé yẹ̀wò ní kúkúrú láàárọ̀ yìí.
Because of time, we will not be reading a lot of these scripture verses.
Nítorí àkókò, a ò ní ka ẹsẹ̀ Bíbélì púpọ̀.
But I want you to take note of them because I will mention them. Please write them down so that you can go through it later.
Ṣùgbọ́n mo fẹ́ ká ṣe àkọsílẹ̀ rẹ̀ bí mo ti ń dárúkọ wọn kí a lè gbé yẹ̀wò tó bá yá.
The topic for consideration this morning is the secrets of the secret place of the Most High.
Àkòrí tí a máa gbé yẹ̀wò lówùúrọ̀ yìí ni àwọn àṣírí ibi ìkọ̀kọ̀.
The secrets of the secret place of the Most High.
Àwọn àṣírí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
There are some things that God will give, but He will only give it to those that dwell in His secret place.
Àwọn nǹkan kan wà tí Ọlọ́run ó fi fún wa, ṣùgbọ́n kìkì àwọn tó ń gbé níbi ìkọ̀kọ̀ ni wọ́n ó rí gbà.
And that you may understand these things, I will be mentioning names in the Bible, some characters in the Bible, and you will see these things in their lives.
Kó wá lè yé wa yékéyéké, wọ́n máa dárúkọ àwọn kan nínú Bíbélì, a ó sì máa rí àwọn nǹkan yìí nínú ayé wọn.
There are the stories that we already know, that we are familiar with. So this will make you to really understand what God wants to do for you this year and beyond.
Àwọn ìtàn tá a mọ̀ tí ò ṣàjòjì sí wa ni yóò jẹ́ kó yé wa ohun tí Ọlọ́run fẹ́ ṣe fún wa ní ọdún yìí.
The first person is Abraham,
Ẹni àkọ́kọ́ ni Ábúráhámù,
and it is the secret of radical obedience.
Àṣírí ìgbọràn pátápátá.
The secret of radical obedience.
Àṣírí ti ìgbọràn pátápátá.
In the book of Genesis, chapter 12,
Nínú ìwé Genesis orí 12,
from verses 1 to 4,
láti ẹsẹ̀ ìkíní dé ìkẹrin,
God called Abraham
Ọlọ́run pe Ábúráhámù
at the age of 75,
ní ọmọ ọdún 75.
and He told him, Abraham, he was Abraham then. He said, "Leave this place to a place that I'm going to show to you."
Ó pè ní Abrahamu, Abrahamu nígbà yẹn pé kúrò níbí yìí, wọ́n mọ̀ lọ síbi kan tí wọ́n fi hàn ọ́.
And we are told within those four verses that Abraham didn't ask questions. All he did was to pack everything that he had and proceed further to nowhere.
Nínú ẹsẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí, á jẹ́ kó yé wa wípé Abrahamu kò béèrè ìbéèrè kankan, ó kàn di gbogbo ẹrù rẹ̀ láti tẹ̀síwájú síbi tá a sọ fún un.
A man of 75 years.
Ọkùnrin ọmọ ọdún márùndínlọ́gọ́rin.
Our fathers and grandfathers who are here, who are 75, you know how old they will be.
Àwọn bàbá wa àti àwọn bàbá bàbá tó wà ní ìyí tí wọ́n jẹ́ iye ọjọ́ orí yẹn, á mọ̀ bí wọ́n ti dàgbà tó.
And then to call one of them one good morning and say, "Pick up everything that you have and begin to move."
Ká wá dédé pe ẹnìkan lóòrọ̀ ọjọ́ kan pé di gbogbo tó ní kó bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú.
And he says, "Where, sir?" Say, "I will tell you, you just move."
Tó wá ní níbo ni kí n máa lọ, tá a wá sọ fún pé màá ìwọ ṣáà kó ẹrù rẹ tẹ̀síwájú.
You discover that that will be a bit difficult. Even to know the direction to face will be a bit difficult.
A wá wòye pé eléyìí ò fẹ́ ṣòro díẹ̀ láti ẹ̀ tí mọ́ bó là á kọrí sí.
Am I right? But Abraham, the Bible tells us that Abraham heard God and he obeyed immediately.
Bíbélì jẹ́ kó yé wa pé Abraham gbọ́ ohùn Olúwa, ó sì gbọ́ràn lẹ́sẹ̀kẹsẹ̀.
What was it that made this possible?
Kí ni nǹkan tó jẹ́ kí èyí ṣeé ṣe?
He must have been a man who was dwelling in the presence of God per day.
Ó gbọ́dọ̀ ti jẹ́ ọkùnrin tó ń gbé tó ń wà níwájú Olúwa lójoojúmọ́.
He must be a man that knew the voice of God.
Ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tó ti mọ ohùn Olúwa.
Jesus Christ, in one of his words, he said, "I know my sheep, and my sheep know me. They hear my voice and they follow me."
Jésù nínú ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ wípé èmi mọ àwọn àgùntàn mi, àwọn àgùntàn mi mọ̀ mí, wọ́n ń gbóhùn mi, wọ́n sì ń tẹ̀lé mi.
To be a man that will obey God implicitly and completely,
Láti jẹ́ ẹni tí ó máa gbọ́ ohùn Olúwa tí ó sì máa tẹ̀lé,
we must be men and women and young people who dwell in the secret place of God.
A gbọ́dọ̀ jẹ́ ọkùnrin, obìnrin tàbí ọmọdé tó ń gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
There is no one who doesn't know the voice of his father.
Kò sí ẹni náà tí kò dá ohùn bàbá rẹ̀ mọ̀.
Even if the father talks from a faraway place, just let him hear it.
Bí bàbá rẹ̀ bá tilẹ̀ ń sọ̀rọ̀ ní ọ̀nà tó jìnnà réré, kó ṣáà ti gbọ́ ohùn ni.
Look, oftentimes we ask the question, either verbally or you think about it, how do people hear God?
Lọ́pọ̀ ìgbà a máa ń béèrè ìbéèrè pé báwo ni àwọn ènìyàn ti ń gbóhùn Ọlọ́run?
How won't a son, a daughter know his or her father's voice?
Báwo ni ọ̀dọ́mọbìnrin tàbí ọ̀dọ́mọbìnrin ò ti ní dá ohùn bàbá rẹ̀ mọ̀?
Because my father's voice is different from your father's voice.
Nítorí pé ohùn bàbá tèmi ó yàtọ̀ sí ohùn bàbá tèmi.
The way you will hear God. So I cannot tell you that this is the particular way that God will talk to you and you must hear him.
Torí náà n ò lè sọ ní pàtó pé báyìí ni Ọlọ́run ó ti bá ọ sọ̀rọ̀, o sì gbọ́dọ̀
But if you are the type that meets God in the secret place of His word and prayer every day, He will speak and you will know that this is God that is speaking.
Tó o bá wá jẹ́ ẹni tó ń gbé níwájú Olúwa níbi ìkọ̀kọ̀ rẹ̀ lójoojúmọ́, ó lè mọ bí Ọlọ́run ti ń sọ̀rọ̀ àti bí o ti lè gbọ́.
That was in Genesis 12, 1 to 4.
Eléyìí wà nínú Genesis orí kejì ẹsẹ̀ ìkíní ìkẹrin.
Now in Genesis chapter 22, verses 1 to 3,
Ní ìwé Genesis bákan náà, orí 22, ẹsẹ̀ ìkíní dé ìkẹta.
Another beautiful morning,
Ní òwúrọ̀ dáradára mìíràn,
after Abraham had waited for about 25 years and he now has a son of promise.
Lẹ́yìn ìgbà tí Abraham ti dúró fún bí ọdún 25 fún ọmọ ìlérí.
This son of promise has come.
Ọmọ ìlérí yìí ti dé.
He's now a teenager,
Ó wá jẹ́ ọ̀dọ́mọkùnrin.
A young man, a promising young man.
Ọ̀dọ́mọkùnrin tó ní ọjọ́ iwájú.
And God came another morning.
Ọlọ́run wá wá ní òwúrọ̀ kùtùkùtù.
He said, "Abraham, take him, son, your son, the son that you love, take him and go sacrifice him for me."
Ọlọ́run wá wí pé Abraham, mú ọmọkùnrin rẹ yìí tí o fẹ́ràn ní kí o lọ fi rúbọ fún mi.
Is that God again speaking?
Ǹjẹ́ Ọlọ́run ló tún sọ̀rọ̀ bí?
He promised me a son.
Ó ṣèlérí ọmọ kan fún mi.
And all the promises that he has given to me is on this promised child.
Gbogbo ìlérí tó sì ṣe fún mi ó wà lórí ọmọ ìlérí yìí.
And today he says, "Go offer him."
Lónìí ó tún wá ní kí n lọ fi rúbọ.
The Bible specifically says here, the second morning, in the morning, Abraham rose up early in the morning, took the son, Took some servants and took some things that he will need, and he moved.
Bíbélì sọ ní pàtó pé ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì, Ábúráhámù mú ọmọ yìí, ó mú ohun gbogbo tó nílò àti àwọn ẹrú kan láti tẹ̀síwájú láti lọ ṣe ìrúbọ náà.
Isn't this surprising?
Ṣé èyí kò wá yani lẹ́nu bí?
Except a man who knows God,
Bí kò bá ṣe pé ọkùnrin yìí ti dá Ọlọ́run mọ̀,
except a man who trusts God,
bí kò bá ṣe wípé ẹni náà ó ti ní ìgbẹ́kẹ̀lé
except a man who dwells in the secret place of this Most High God.
Bí kò bá ṣe pé irú ọkùnrin bẹ́ẹ̀ ó ti ń gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
If it were you or I, I don't know what our step will be.
Bó bá wá jẹ́ ìwọ tàbí èmi, n ò mọrú ìgbésẹ̀ tí a ò bá gbé.
Even if a man has seven children and somebody says, "Go offer one," I don't know what is going to be.
Bí ènìyàn bá tilẹ̀ bí ọmọ méje tá a wá sọ fún pé lọ fìkan rúbọ, n ò mọrú ẹni tí mi ò mọ tírú ẹni bẹ́ẹ̀ lè ṣe.
Now, remember that before this time, Ishmael had been sent away.
Ǹjẹ́ ẹ rántí pé kó tó di àkókò yìí, a ti lé Ishmaeli jáde?
It remained but Isaac alone. God says he hammered and hammered it again during those 3 weeks that obedience is very important as we dwell in the secret place.
Ẹ rántí pé Ọlọ́run ṣe àtẹnumọ́ rẹ̀ fún wa gidigidi pé ìgbọràn ó ṣe pàtàkì.
But how am I going to be obedient if I don't know His voice?
Báwo ni wọ́n ṣe wá gbọ́ràn sí ohùn rẹ̀ tí wọn ò bá dá ohùn rẹ̀ mọ̀?
Dwelling in the secret place of the Most High.
Gbígbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
Radical obedience, immediate obedience is one of the secrets.
Ìgbọràn lẹ́sẹ̀kẹsẹ̀, ìgbọràn pátápátá, ó jẹ́ ọ̀kan nínú àwọn àṣírí náà.
Praise the Lord.
Hallelujah.
Secondly, this same Abraham,
Ní ọ̀nà kejì, Abrahamu yìí kan náà,
he was a man who knew how to intercede. So this is the secret of intercession.
Arákùnrin Abrahamu yìí, ó mọ bí a ti ń ṣìpẹ̀, ó mọ àṣírí tó wà nínú ìṣìpẹ̀.
Oftentimes when we come to the place of prayer,
Lọ́pọ̀ ìgbà tí a bá wá sí ibi àdúrà,
after thanking God or after confessing our sins, if we remember to do that, what we want to do very quickly is to bombard God with our own petitions.
Lẹ́yìn ìgbà tí a bá ti dúpẹ́, tí a bá rántí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ohun tó kù tá a fẹ́ ṣe ní kíákíá òun ni ká bẹ̀rẹ̀ sí ní da gbogbo ìbéèrè wa lu Ọlọ́run.
Look, in Genesis chapter 18, Abraham, I mean, he hosted some men, he entertained them.
Nínú ìwé Genesis orí 18, Abrahamu gba àwọn arákùnrin kan lálejò.
He didn't even tell them that Sarah, my wife, is barren. By that time they had no child.
Nígbà yẹn wọn ò tí ì bí ọmọ, kò sì bá wọn sọ nǹkan kan pé Sára aya mi o, àgàn ni.
But because he invited them, he entertained them, he dwelt in their presence. He knew that these were special men.
Ṣùgbọ́n torí kó gbà wọ́n lálejò, ó bá wọn jíròrò papọ̀, ó mọ̀ wípé àwọn ẹni yìí wọ́n ṣe ènìyàn lásán.
They first met the need of his family. This time next year, your wife is going to have a child.
Wọ́n bá àìní ìdílé rẹ̀ pàdé pé níwòyí ọdún tó ń bọ̀, ìyàwó rẹ̀ yóò bímọ.
That is in Genesis chapter 18.
Èyí wà nínú Genesis orí 18.
And then these people, after enjoying the refreshment that Abraham and his family has provided,
Nígbà tí àwọn ènìyàn yìí wá jẹun tí wọ́n mu tán pẹ̀lú gbogbo ohun tí Abraham àti ìdílé rẹ̀ fi fún wọn,
they were ready to go.
wọ́n wá fẹ́ múra tí wọ́n fẹ́ máa lọ.
And as they moved, the Lord looked back.
Bí wọ́n ti ń lọ, Olúwa wá bojú wẹ̀yìn.
Why will I not discuss with Abraham, my friend,
Kí nìdí rẹ̀ tí mo fi ní bá Abraham ọ̀rẹ́ mi sọ
what I intend to do?
ohun tí mo fẹ́ ṣe?
The Bible says the secret, every secret is with the secret of our lives is with God. He reveals unto us all only those things that He wants us to know, that we may live a righteous life.
Àwọn àṣírí ayé wa ti Ọlọ́run ni, ṣùgbọ́n àwọn èyí tó bá fẹ́ ká mọ̀ yóò fi hàn wá.
He says, "Will I not inform Abraham of things, something that what I'm going to do presently?"
Ó ní, ǹjẹ́ n ò wá ní bá Abraham sọ àwọn tí mo fẹ́ ṣe?
Many of us, we want to know the future. What does the future hold?
What does God want me to do? We go to mountains, we run to valleys. All you need to do is to dwell in the secret place of the Most High.
Ọ̀pọ̀ wa láti orí òkè bọ́ sí orí pẹ̀tẹ́lẹ̀ láti mọ kí ni ọjọ́ iwájú ń sọ. Ohun tá a nílò láti ṣe òun ni láti gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
And in verse 17 of Genesis chapter 18, it says, "Will I not tell Abraham what I intend to do?"
Nínú ìwé Genesis orí 18 ẹsẹ̀ 17, Bíbélì wípé Olúwa sọ pé ǹjẹ́ òun wá ní sọ ohun tí ó ṣe fún Abrahamu?
And then he told him, "I'm going to Sodom and Gomorrah.
Ó sọ ọ́ fún un. Òun lọ sí Sódómù àti Gòmórà.
The cry of their sin has come up unto me. I'm going to see whether what I've been hearing is true."
Igbe ẹ̀ṣẹ̀ wọn ti gòkè tọ̀ mí wá, n ó lọ síbẹ̀ láti wò pé bóyá bẹ́ẹ̀ ló rí.
And didn't God know? I mean, in his heavens, he knew that he knew everything, and yet he came down.
Nínú ọ̀run, Ọlọ́run mọ ohun gbogbo, ṣùgbọ́n síbẹ̀ ó sọ̀kalẹ̀ wá.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
When God sees those that love him, that dwell in his presence, he wants to interact with them. He wants to minister to them. He wants to reveal some things unto them.
Nígbà tí Ọlọ́run bá rí àwọn tó fẹ́ràn rẹ̀, àwọn tó ń gbé níbi ìkọ̀kọ̀ rẹ̀, ó fẹ́ bá wọn sọ̀rọ̀ pọ̀, ó fẹ́ fi òye àwọn nǹkan, ó fẹ́ fi yé wọn.
And he said, "I'm going to destroy that place if what I've been hearing is true."
Ọlọ́run wí pé òun ó pa ibẹ̀ yẹn run tó bá jẹ́ pé bí wọ́n ti sọ náà ló rí.
And from verses 20 to 32,
Láti ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 22.
Abraham said, "No, since it has pleased you to reveal this to me,
Abraham wá wí pé rárá o, bó ti wù ọ́ láti fi nǹkan yìí hàn mí.
Majority of us that see visions, that dreams, that hear a lot of things, and we run about saying it. All you need to do is to go before God. If it is something good, yes, God, bring it to pass. If it is something negative, God, no, we don't want that.
Ọ̀pọ̀ wa tá à ń ríran tàbí tá à ń gbọ́ àwọn nǹkan, ohun tó yẹ ká ṣe ni pé dípò tá a fi máa sọ káàkiri, ká lọ sórí eékún wa. Tó bá jẹ́ ohun tó dára ni, ká wí pé bẹ́ẹ̀ ni, Olúwa, jẹ́ kó wá sí ìmúṣẹ. Tó bá jẹ́ ohun tí ò dára ni, ká wí pé rárá, Olúwa, má jẹ́ kí èyí wá sí ìmúṣẹ.
If you want to share it at all, then share it with your prayer partner or with your pastor.
Bá a bá tiẹ̀ wá sọ, ká sọ ọ́ fún ẹni tá a jọ ń gbàdúrà papọ̀ tàbí ká sọ ọ́ fún olùṣọ́ àgùntàn.
Abraham said, "No, you can't do that. You are a righteous God.
Abraham wá wí pé Olúwa, ò lè ṣe yí o, nítorí pé Ọlọ́run olódodo ni ọ́.
Though the city is sinful and they are due for destruction, but if you will find 50 righteous people, will you destroy these 50 with the unrighteous people?"
Bó tilẹ̀ jẹ́ pé ìlú yìí ó kún fún ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run, bí ẹ bá lè rí 50 ènìyàn tó jẹ́ olódodo, ǹjẹ́ ẹ ó wá pa àwọn olódodo run pẹ̀lú àwọn ẹlẹ́ṣẹ̀
God says, "No, I won't do that."
Ọlọ́run wípé n ò ní ṣe bẹ́ẹ̀.
And from 50, Abraham took God down to 10.
Látòrí 50, Abraham ó mú Ọlọ́run wá sí orí 10.
And God said, "If I find 10 righteous people in Sodom, I won't destroy it."
Ọlọ́run wá wípé bí n bá rí olódodo ènìyàn 10 ní Sódómù, n ò ní pa á run.
But alas,
Ṣùgbọ́n síbẹ̀,
there was none. I mean, God couldn't get 10 righteous people.
Ọlọ́run ò rí ènìyàn 10 tó jẹ́ olódodo.
That's a story for another day.
Ìtàn fún ọjọ́ mìíràn nìyí.
But I actually look at it.
Ṣùgbọ́n mo wá
Even if Abraham went to five, God would have allowed. I know it.
Bí Abraham bá tiẹ̀ wá kúrò lórí 10 tó kọjá sórí márùn-ún, mọ̀ pé Ọlọ́run ìbá gbà láàyè.
But was God able to find five in Sodom?
Ṣùgbọ́n ṣé Ọlọ́run tiẹ̀ rí ènìyàn márùn-ún ní Sódómù bí?
He couldn't.
Kò rí.
If God should visit Nigeria today, and He is visiting us,
Bí bàbá ti rí bẹ́ẹ̀ lọ́mọ ò rí.
Like mother, like daughter.
Bí ìyá ti rí bẹ́ẹ̀ ni ọmọbìnrin rẹ̀ ó rí.
If you are the type that dwells before the Lord, your family, your children will learn to do so.
Bí ìwọ bá jẹ́ ẹni tí ó ń gbé níwájú Olúwa, àwọn ọmọ rẹ náà ó kọ́ láti máa ṣe bẹ́ẹ̀.
Genesis chapter 24, verses 63 to
Àwọn ọmọ ẹ̀yìn Abraham wọ́n ti lọ láti lọ mú ìyàwó wá fún Ìsákì.
And Rebekah and the servants were coming.
Rèbékà àti àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pẹ̀lú wọn ń bọ̀.
And as they were coming, as they neared Isaac's abode,
Bí wọ́n ti ń bọ̀ tí wọ́n súnmọ́ ibi tí Ìsákì ń gbé.
Please let's read that.
Ẹ jẹ́ ká ka
Genesis 24, 63, 64.
Ìwé Genesis orí 24 ẹsẹ̀ 33 sí 63 sí 64.
And Isaac went out to meditate in the field in the evening, and he lifted his eyes and looked, and there the camels were coming.
Jáde lọ ṣe àṣàrò ní oko ní àṣálẹ́, ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí, sì kíyèsí, àwọn ìbákasíẹ ń bọ̀ wá. Rèbékà sì gbé ojú rẹ̀ sókè nígbà tí ó rí Ìsáàkì, ó sọ̀kalẹ̀ lórí ìbákasíẹ.
For those that are not used to the Bible, that àṣàrò, they call it àṣàrò.
Fún àwọn tí wọn yìí ka Bíbélì wọn dáadáa, wọ́n ó fi àṣàrò pé àṣàrò.
He went to meditate. Who is the person that goes to meditate?
Ta ni ó lọ ṣe àṣàrò?
I was thinking when I got here, I was thinking, but the commandment, the Ten Commandments was yet to be given to the Israelites.
Mo wá kíyèsí pé nígbà tá à ń sọ ìyá àti ìfi òfin 10 fún àwọn ọmọ Ísírẹ́lì.
But I remember that the Bible in Genesis, I think chapter 5, we are going to come to that. After the birth of Methuselah by Enoch, the Bible says men began to call.
Ẹsẹ̀ Enoch, Bíbélì wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ké pe Olúwa.
Isaac was a man of meditation.
Ìsáàkì jẹ́ ọkùnrin tó ń ṣe àṣàrò.
He was a man that dwelt in the presence of God.
Ó jẹ́ ẹni tó ń gbé ní iwájú Olúwa.
Why? Because he met his father doing the same.
Kí nìdí èyí? Nítorí pé ó rí bàbá rẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́.
And do we see him also interceding as Abraham did?
Ǹjẹ́ a wá rí bóun náà ṣìpẹ̀ gẹ́gẹ́ bí bàbá rẹ̀ Ábúráhámù bí?
At least I saw one.
Mo rí kan o.
And that is 20, chapter 25, Rebekah's wife, the daughter of Bethuel the Syrian of Paddan Aram, sister of Laban the Syrian. Now Isaac pleaded with God for his wife because she was barren. And the Lord granted his plea, and Rebekah his wife conceived.
Ìsáàkì sì jẹ́ ẹni 40 ọdún nígbà tí ó mú Rèbékà, ọmọbìnrin Bẹ́túélì ará Síríà ti Padàrámù, arábìnrin Lábánì ará Síríà ní aya. Ìsáàkì sì bẹ Olúwa fún aya rẹ̀ nítorí tí ó yàgàn. Olúwa sì gba ẹ̀bẹ̀ rẹ̀, Rèbékà aya rẹ̀ sì lóyún.
So Isaac also was a man of intercession.
Nítorí náà Ìsáàkì náà jẹ́ ẹni tó ń ṣìpẹ̀.
He could go to God and say, "God, I am a son of promise. If you promise my father, and it is on me, if I don't have children, your covenant going to be fulfilled."
Ó lè lọ síwájú Ọlọ́run láti ṣìpẹ̀ pé, Olúwa, ọmọ ìlérí ni mí. Bí o bá ṣèlérí fún bàbá mi tó sì jẹ́ pé a ó mú ìlérí yìí ṣẹ lórí mi, tí n ò bá bí ọmọ, báwo ni ìlérí yìí yóò ṣe wá sí ìmúṣẹ?
Somebody said he was praying for himself. That is the spirit of those that dwell in the secret place.
Èyí ni ẹ̀mí àwọn ènìyàn tó ń gbé níbi ìkọ̀kọ̀.
Because of time, let's move on and look. I'm watching the time.
Nítorí àkókò, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
The secret of victory is for those that dwell in the secret place.
Àṣírí ìṣẹ́gun ó wà fún àwọn tó ń gbé ibi ìkọ̀kọ̀.
We remember quickly David and Goliath
A ó rántí ní kíákíá Dáfídì àti Gòláyàtì
in Genesis chapter 17.
nínú ìwé Genesis orí 17.
No, that cannot be. That is First Samuel.
Nínú ìwé Sámúẹ́lì kìíní orí 17.
I may miss it, but it is in First Samuel. I don't know how I came to write Genesis.
Mo lè ṣe àṣìṣe èyí, ó lè má jẹ́ orí 17, ṣùgbọ́n nínú ìwé Sámúẹ́lì kìíní ló wà.
David, the whole army of Israel were running away from a single man, Goliath.
Gbogbo ọmọ ogun Ísírẹ́lì wọ́n ń sá fún ọkùnrin kan tí à ń pè ní Gòláyàtì.
And David came and said, "Why is he pulling down the army of the Most High God?"
Dáfídì wá wá wípé èé ṣe tó fi tí ọkùnrin yìí fi dojúkọ ogun ti ọ̀run?
He has no right to do so.
Kò ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀.
He has no audacity. He can't withstand the God that I believe in.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀ láti dojúkọ Ọlọ́run tí mo ní ìgbàgbọ́ nínú rẹ̀.
Saul said, "Don't do that. Don't say it. He is a man of war and you are just a young lad."
Sọ́ọ̀lù wípé má mà ṣe yìí, arákùnrin yìí mà ló mà gbójú ogun, ọmọ kékeré ni ìwọ.
Yes, it is First Samuel chapter 17, verse 45.
Ìwé Sámúẹ́lì kìíní orí 17 ẹsẹ̀ 45.
Then David said to the Philistine, "You come to me with a sword, with a spear, and with a javelin. But I come to you in the name of the Lord of hosts, the God of armies of Israel, whom you have defied." And he went with a sling and stones, and you know what happened? He slew Goliath with a stone.
Ó fi òkúta, ó fi pa Gòláyàtì.
But it was not the stone that killed Goliath, was it?
Kì í wá ṣe òkúta yìí ló pa Gòláyàtì o, àbí òun ni bí?
It is David's confidence in the living God.
Ṣùgbọ́n ìgboyà Dáfídì nínú Ọlọ́run alààyè.
How did he acquire this confidence?
Báwo ni ó ṣe ní ìgboyà yìí?
All the time that he was watching the sheep and flock on the field
Gbogbo ìgbà tó ń bójútó àwọn agbo ní orí pápá,
with his harp, he will sing unto the Lord and rejoice and worship the King of Kings and the Lord of Lords.
pẹ̀lú ohun èlò orin rẹ̀, yóò máa júbà Ọlọ́run àwọn ọlọ́run.
And when the devil was mad and said, "Who is this young lad praising God here?"
Nígbà tí orí èṣù wá dàrú pé ta tiẹ̀ ní ọmọdé kékeré yìí tó ń yin Olúwa,
He sent bears and these ravenous wolves to come and kill the sheep and even kill the shepherd.
ó rán àwọn kìnìún láti wá pa gbogbo àwọn àgùntàn àti olùṣọ́ àgùntàn gan.
But David, with the power of God in him, because he was dwelling in the presence of the Lord,
Ṣùgbọ́n Dáfídì, nítorí agbára Ọlọ́run tó wà nínú rẹ̀, nítorí pé ó ń gbé níwájú Olúwa.
That was the testimony he gave to Saul. He said, "I tore both the bear and the leopard."
Dáfídì, èyí ni ẹ̀rí tó jẹ́ níwájú Sọ́ọ̀lù pé òun pa gbogbo àwọn àmọ̀tẹ́kùn àti àwọn kìnìún wọ̀nyí.
I tear them off.
Òun fà wọ́n ya.
So who is this uncircumcised Philistine that is defiling the army of the living God?
Ta wá ni aláìkọlà Fílístìnì yìí tó fẹ́ dojúkọ ogun Olúwa?
You know what God did on his behalf.
A mọ ohun tí Ọlọ́run ṣe ní ìhà ti Dáfídì.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
God can use anybody who decided to constantly dwell in his presence.
Ọlọ́run lè lo ẹnikẹ́ni tó bá pinnu láti máa gbé ní iwájú rẹ̀.
The fourth, the secret of self-denial.
Àṣírí ti ìṣẹ́ra ẹni.
The secret of self-denial.
Àṣírí ti ìṣẹ́ra ẹni.
I just picked Paul. There are a lot of men of God who denied self to achieve great things for God.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn Ọlọ́run ni wọ́n ti fi ẹran ara sí abẹ́ ìtẹríba, ṣùgbọ́n màá lo Paul gẹ́gẹ́ bí àpẹẹrẹ.
In 2 Corinthians chapter 12, verse 15,
Nínú ìwé Kọ́ríńtì kejì orí 12 ẹsẹ̀ 15.
Paul was telling the Corinthians, he said that I will gladly spend and be spent for you.
Paul sọ fún àwọn ará Kọ́ríńtì pé pẹ̀lú ayọ̀ ni wọ́n ó náwó tí wọ́n sì nára fún yín.
I will gladly spend and be spent for you.
Pẹ̀lú ayọ̀ ni wọ́n ó náwó tí wọ́n sì tún ná ara mi pẹ̀lú.
The Yorùbá have an adage, wọ́n ní bó o lówó bó o léènù, bó o léènù kó o lọ́rọ̀ rí lẹ́nu. Paul was ready to spend his money and to spend his life for others.
Paul ṣetán láti ná owó rẹ̀, láti ná ara rẹ̀ fún àwọn ẹlòmíràn.
What is more a self-denial than this?
Kí ni ìṣẹ́ra ẹni tó tún ju èyí lọ?
But before this, why was he able to do this?
Ṣáájú èyí, kí ni tó ràn án lọ́wọ́ láti lè ṣe èyí?
Let's read something from 1 Corinthians chapter 9, verse 24.
Ẹ jẹ́ ká ka nǹkan kan nínú ìwé Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 24.
9:24.
Kọ́ríńtì kìíní orí 9 ẹsẹ̀ 24. Ẹ̀yin kò mọ̀ pé àwọn tí ń sáré ìje, gbogbo wọn ní sáré ní tòótọ́, ṣùgbọ́n ẹnìkan ní gba èrè náà? Ẹ sáré bẹ́ẹ̀ kí ẹ̀yin kí ó lè rí gbà.
Well, I think I missed it. He said, I put on, I don't know why I'm missing things this morning. He says, "I put myself under discipline, under constraint, so that after I have ministered to others, I myself will not be a castaway." Verse 27. Okay, thank you.
Ó ní ṣùgbọ́n èmi ń pọ́n ara mi lójú, mo sì ń mú wá sí abẹ́ ìtẹríba, pé lẹ́yìn tí mo bá ti wàásù fún àwọn ẹlòmíràn nítorí ohunkóhun, kí èmi tìkára mi má ṣe di ẹni ìtanù.
He first of all disciplined himself. No one can discipline. The flesh is unruly. The tongue is unruly. The flesh will always want to have its way. It's only as you dwell before the Lord, in the presence of the Most High, that your body become disciplined by the power of the Lord.
Ẹran ara fẹ́ máa gbérí, ṣùgbọ́n nígbà tí a bá fi ara wa sí abẹ́ ìṣàkóso tí à ń gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo, nígbà náà la ó lè tẹrí ẹran ara ba.
Are you rising and falling?
Ǹjẹ́ ò ń ṣubú, ò ń dìde?
Are you moving forward and backward in your Christian journey?
Ǹjẹ́ ò ń tẹ̀síwájú, o tún padà sẹ́yìn nínú ìrìn àjò Kìrìsìtẹ́nì rẹ?
Decide this year to dwell in the secret place of the Most High.
Pinnu lọ́dún yìí láti gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo.
You will see God giving you victory.
Ó rí Ọlọ́run pé yóò fún ọ ní ìṣẹ́gun.
You have victory in Jesus' name.
Ìṣẹ́gun yóò jẹ́ tirẹ̀ lórúkọ Jésù.
What about the secret of waiting?
Àṣírí ti ìdádúró.
See, when you are waiting for something, when you are expecting something, it is usually one of the difficult times.
Nígbà tá a bá ń retí ohun kan tàbí à ń dúró tí à ń gbójú wọ̀nà fún ohun kan, ó máa ń jẹ́ àwọn àkókò tí ò rọrùn.
Be it a life partner, a child, work, admission, name it.
Bóyá fún ti ẹnì kejì ni o, bóyá fún ọmọ ni o, bóyá fún ìtẹ̀síwájú sí iléèwé gíga ni o, ohunkóhun tó wù kó jẹ́.
But if you are the type that tarries before the Lord in the presence of God, in the secret of the secret place of the Lord,
Ṣùgbọ́n tí a bá wá jẹ́ ẹni tó wà níwájú Olúwa tó sì ń gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo,
waiting time will be pleasure time for you.
àkókò ìdúró yóò jẹ́ àkókò tí yóò rọrùn fún ọ.
Here's something about a family.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan nípa ìdílé kan.
There was in the days of Herod the king of Judea a certain priest named Zacharias, the son of Abijah. His wife was the daughter of Aaron, and her name was Elizabeth. They were both righteous before God, walking in all the commandments and ordinances of the Lord, blameless. But they had no child, because Elizabeth was barren, and they were both well advanced in years. Don't bother to read. This verses 5 to 7 tells us three things. These people were righteous, both husband and wife.
Ẹsẹ̀ ìkarùn-ún sí ìkeje Lúùkù orí kìíní, ó jẹ́ kó yé wa wípé àwọn tọkọtaya yìí wọ́n jẹ́ olódodo.
Secondly, they were already old, stricken with years.
Ohun kejì ni pé wọ́n ti di àgbàlagbà ní ọjọ́ orí.
Thirdly, they had no child.
Ohun kẹta ni pé wọn kò ní ọmọ.
Do you think they have any hope?
Ṣùgbọ́n ṣé ẹ wá rò wípé ìrètí wà fún wọn bí?
But if you read further, they continue steadfastly serving God.
Ṣùgbọ́n tá a bá kà á síwájú, a ó rí i pé wọ́n tẹ̀síwájú nínú ìsìn wọn sí Olúwa.
Nothing of complaint was recorded for them.
A rí ohun kankan tó dàbí ẹ̀sùn tí wọ́n fi kan Ọlọ́run tí a kọ sílẹ̀ níbi kíkà yìí.
You know, God doesn't hide. When God is talking to us about some people, both their good and bad sides, He let us know.
Bí Ọlọ́run bá wá sọ fún wa nípa àwọn ènìyàn, kì í fi ohunkóhun bò, àti tó dára àti tí ò dára nínú ayé wọn ni yóò fi hàn wá.
God didn't hide anything about the life of David, did he?
Ọlọ́run ò fohunkóhun pamọ́ fún wa nínú ìgbé ayé Dáfídì, àbí bẹ́ẹ̀ kọ́?
So I knew that if there is anything wrong about their life, God would have told us.
Torí náà mo mọ̀ pé bí ohunkóhun bá ṣe lòdì nínú ayé wọn, Ọlọ́run ìbá ti sọ fún wa.
They were just serving God, serving God.
Wọ́n ń sin Olúwa.
And as they were serving God in Luke chapter 1, verses 11 to 13, God came, He sent His angels, said, "Go and meet him as he's serving me and tell him that good news that they are going to have a child."
Bí wọ́n ti ń sin Olúwa ní ẹsẹ̀ ìkọkànlá sí ìkẹtàlá, Ọlọ́run rán áńgẹ́lì rẹ̀ láti farahàn wọ́n.
So if you are waiting for anything, if you are a child of God, continue serving God, continue in the presence of the Lord, and your time will soon come in Jesus' name.
Torí náà tí o bá jẹ́ ọmọ Ọlọ́run tí ò ń dúró tó ń gbójú wòkè fún ohun kan, tẹ̀síwájú nínú ìsìn rẹ fún Olúwa, àkókò tìrẹ yóò sì dé ní orúkọ Jésù.
Amen.
Amen.
It shall be so in Jesus' name.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
It shall be so in Jesus' name.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
Time is running. I need to move. Secret of walking with God.
Àṣírí ti ìbárìnpọ̀ pẹ̀lú Olúwa.
Secret of walking with God.
Àṣírí ti ìbárìnpọ̀ pẹ̀lú Olúwa.
In Genesis chapter 5, verses 21 to 24,
Nínú ìwé Genesis orí ìkarùn-ún ẹsẹ̀ ìkọkànléní ogún sí ìkẹrìnléní ogún.
the Bible tells us about Enoch.
Ọlọ́run sọ fún wa ní Bíbélì sọ fún wa nípa ti Íńọ́kù.
He was 65 years when he gave birth to Methuselah.
Ó jẹ́ ọmọ ọdún márùn-ún dín ní àádọ́rin
When he gave birth to Methuselah.
nígbà tí ó bí Mẹ̀túsélà.
And after that, he lived for 300 years.
Lẹ́yìn ìgbà yìí ó tún wá gbé fún ọ̀ọ́dúnrún ọdún.
But the Bible said, after that, he walked with God for 300 years.
Bíbélì jẹ́ kó yé wa wípé lẹ́yìn ìgbà yìí ó bá Ọlọ́run rìn fún ọ̀ọ́dúnrún ọdún.
What a long walk With the Lord.
Ẹ jẹ́ ká kíyèsí ìbárìnpọ̀ yìí bó ti gùn tó.
300 years.
Fún ọ̀ọ́dúnrún ọdún.
And he was so close with God
Ó wà tipẹ́tipẹ́ pẹ̀lú Ọlọ́run
that one day God so desirous of him that he just took him and took him to his place.
tó bẹ́ẹ̀ gẹ́ tí ó wu Ọlọ́run ní ọjọ́ kan láti mú un lọ sí ibi tó wà.
But I want to dwell on this long walk.
Mo wá fẹ́ ṣe àtẹnumọ́ ìbárìnrẹ̀pọ̀ rẹ̀ yìí tó gùn yìí.
Thank God for the grandfathers and grandmothers, gray-haired people that we have among us who are still walking with the Lord.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn bàbá bàbá àti àwọn màmá àgbà tó wà láàrin wa tí wọ́n sì ń bá Ọlọ́run rìn.
The other time I was watching Baba Adejuma and Mama Adejuma, how they were coming gently, coming to the Sunday school. Even though weak in body, their heart was on fire to be at the Sunday school.
Mo rí àwọn bàbá wa àti àwọn màmá wa Adéjùmọ̀ bí wọ́n ti ń rìn bọ̀ jẹ́jẹ́jẹ́, bí ara wọn tiẹ̀ ti di ogbó, ọkàn wọn gbiná jẹ fún Olúwa láti wá sí ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi.
The question is, I don't know how old you are now.
Ìbéèrè náà ni pé n ò mọ iye ọjọ́ orí rẹ báyìí.
I don't know when you started with God.
N ò mọ̀gbà tó bẹ̀rẹ̀ pẹ̀lú Olúwa.
But the question is, by the time that you are 75, you are 80, if you are still here, will you still be walking with God?
Ìbéèrè náà ni pé nígbà tó bá fi wá di ọmọ 80 ọdún tàbí 85, ǹjẹ́ ó sì máa bá Olúwa rìn síbẹ̀?
Would you have been distracted?
Àbí àwọn nǹkan yóò ti gbé àfojúsùn rẹ kúrò?
Would you have become weary because of challenges of life?
Tàbí àárẹ̀ ó ti mú ọ nítorí àwọn ìpèníjà tó wà nínú ayé yìí?
We shall walk with the Lord in Jesus' name.
A ó bá Ọlọ́run rìn ní orúkọ Jésù.
We shall walk long with the Lord in the name of Jesus.
A ó bá Ọlọ́run rìn pẹ́ ní orúkọ Jésù.
The Lord will help us.
Olúwa ràn wá lọ́wọ́.
And because of time, I will have to round up. There are many, but let me mention one before we pray.
Màá ní láti dánu dúró báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ n dárúkọ kan ká tó gbàdúrà.
The secret of rest.
Àṣírí ti ibi ìsinmi.
The secret of rest.
Àṣírí ti ibi ìsinmi.
Let's quickly open our Bible to Matthew chapter 11.
Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Mátì orí 11.
Matthew 11:28.
Mátì orí 11 ẹsẹ̀ 28.
I can't miss this. They come to me, all ye who labor and are heavy laden, and I will give you rest. Take my yoke upon you and learn from me, for I am gentle and lowly in heart, and you will find the rest for your souls. For my yoke is easy and my burden is light.
Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gba àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín, nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́.
So in summary, it says, "Come and you will find rest for your souls."
Ní kúkúrú èdè, ó ní ẹ wá, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín.
Come and you will find rest for your souls.
Ẹ wá, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín.
Have you come to the Lord?
Ǹjẹ́ o ti wá sọ́dọ̀ Olúwa bí?
Are you walking with the Lord?
Ǹjẹ́ ò ń bá Ọlọ́run rìn?
Are you dwelling in the secret place of the Most High?
Ǹjẹ́ ò ń gbé níbi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo?
Hebrews chapter 4 verse 9 says,
Ìwé Hébérù orí 4 ẹsẹ̀ 9 wípé,
"There remains therefore a rest for the people of God. For he who has entered his rest has himself also ceased from his works as God did from his. Let us therefore be diligent to enter that rest, lest anyone fall according to the same example of disobedience."
Ẹsẹ̀ 9 Hébérù orí 4: Nítorí náà ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run, nítorí pé ẹni tí ó bá bọ́ sínú ìsinmi rẹ̀, òun pẹ̀lú sinmi kúrò nínú iṣẹ́ tirẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ti sinmi kúrò ní tirẹ̀. Nítorí náà ẹ jẹ́ kí a múra gírí láti wọ inú ìsinmi náà, kí ẹnikẹ́ni kí ó má bàa ṣubú nípa àpẹẹrẹ àìgbàgbọ́ kan náà.
None of us will fall by any example of disobedience in Jesus' name.
A ò ní ṣubú nípa àpẹẹrẹ àìgbàgbọ́ àwọn ẹlòmíràn ní
There remains therefore a rest for the people of God.
Nítorí náà ìsinmi kan ló kù fún àwọn ènìyàn Ọlọ́run.
There remains therefore a rest for the people of God.
Ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run.
Come and you'll find rest for your soul.
Wá, Kí o sì rí ìsinmi fún ọ.
Let us rise up to go and pray.
Ẹ jẹ́ ká dìde dúró láti gbàdúrà.
Let's rise up to pray.
Ẹ jẹ́ ká dìde dúró láti gbàdúrà.
I'm before you this morning, Lord.
Mo wà níwájú rẹ lówùúrọ̀ yìí, Olúwa.
It is even getting to afternoon now, just 5 minutes more. I'm here before you.
Olúwa, mo wà níwájú rẹ.
I have come.
Mo ti wá.
You have called and I have answered you.
Ó ti pè, mo sì ti dáhùn.
Let me find rest for my soul.
Olúwa, jẹ́ kí n rí ìsinmi fún ọkàn.
If you need rest, I want you to be talking to God now.
Bí o bá fẹ́ ìsinmi, mo fẹ́ kó o bá Ọlọ́run sọ̀rọ̀.
Begin to talk to God.
Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀.
Yes, I need your own rest.
Lótìtọ́, Olúwa, mo nílò ìsinmi rẹ.
I need the type of rest that